Sorry, sorry.
Ibi tẹ̀sí ń wà lónìí, káàbọ̀ sí Roseline Ọmọ́tọ̀ṣọ́ Court House, níbi tí wọ́n ti fẹ́ ṣe ìdájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà. Níbi ilé ẹjọ́ yìí, a rí i pé ó wà fún special offence fún àwọn tí wọ́n ṣe ìfipábánilòpọ̀ pẹ̀lú àwọn ọmọbìnrin, yálà àgbàlagbà ni, níwọ̀n ìgbà tó bá jẹ́ pé bí ó ṣe àṣemáṣe pẹ̀lú obìnrin, special offence court ní eléyìí. Bó ti jẹ́ wípé Princess ti dé, ṣùgbọ́n àti ní àǹfààní láti rí Bàbá Ìjẹ̀ṣà. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí àti ọmọ kékeré bóyá pátápátá náà ni a máa fi àdàgbà ẹ̀rọ síbì kan náà níyìn. Bọ́lá ṣe ń lọ, àwọn ìbéèrè ta ní láti béèrè pátápátá lórí ọ̀rọ̀ yìí náà ni a máa mú wá fún yín láti kàn ní Kilarigbo TV. Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi jẹ́.
Sorry, sorry.
Tó ẹ̀yin aráalé, aṣọ wà ní Ọmọ́tọ̀ṣọ́ Court níbi tí wọ́n ti máa ṣe ìgbẹ́jọ́ fún Bàbá Ìjẹ̀ṣà. Ní báyìí, Omiyinka ti wọlé báyìí láti lọ fún ìgbẹ́jọ́. Gbogbo náà lè ṣe rí pé àwọn oníwèé ìròyìn àtàwọn aráàlú pátápátá ni wọ́n wà níbẹ̀. Wọ́n sì dúró gògògò tó nítorí àti ìmọ̀wé ìgbẹ́jọ́ tó máa fún Bàbá Ìjẹ̀ṣà. Àwọn náà dẹ̀ sì wà níbí báyìí, à ń dúró. A fẹ́ gbọ́ nǹkan tí wọ́n ní sọ fún nípa ti ìgbẹ́jọ́ tí wọ́n máa dá fún Bàbá Ìjẹ̀ṣà lónìí. Àti lọ, a sì dúró síbí báyìí láti ìkànnì Kilarigbo TV. Àmọ́ tó wá ṣe ń jáde bọ̀ láti ibi ìgbẹ́jọ́, gbogbo nǹkan tí a máa bá àwọn èèyàn ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láti mọ ìrètí tó wà fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹ máa bá wa lọ.
That should be enough. Thank you.
Denial of bail is human rights, and I want to really thank that the Honorable Justice, the court, and the government of Lagos State, and all together have been able to understand the efficacy of granting suspect bail, because you, according to the law, you are presumed innocent until you are proven guilty by the court of law. And that was well established during the argument, and which is what I have been advocating. And it's so unfortunate that despite the fact that I was saying this, I was being demonized, I was being given a wrong name by a very handful, so to speak. And I just want to appeal to all of us that everybody should conduct themselves in a way and abide by the law.
And that at the end of the day, whatever the case may be, the law of this country, the law of this state is working, and the government is working. And the people can only make the government work when we all contribute our quota to make the government work. And then, whether we like it or not, it is time for the Nigerian society to take human rights as a crucial, crucial and very crucial part of our lives. Our educational system barely touched on that, from nursery, secondary, tertiary. And that is why you find an exodus of people attacking my position that the right of every individual must be respected, including the victim. The law is not meant for victims alone. It's meant for every human, it's meant for the victim, suspect, and the society. And that is what we have just seen. So like I said, it is not time for rejoicing. It is just a kudos to the rule of law and to the fact that we have a society that respects that human beings deserve to be treated with dignity and respect. And when I mean human being, I am talking about you listening to me, you that actually antagonized me, you that abused me, because tomorrow you can as well be suspected for any crime. It will be so wrong if I should close my conscience, close my eyes, and allow that to continue. But by the time we take care of every facet of our societal structures, people will begin to respect human rights. To do evil, to commit evil, you must trample on somebody's rights. But when you put human rights into consideration, everybody will be living in peace, because you know that at the end of the day, the law will catch up with you if you abuse somebody's right. Human rights violation is a serious one. And please, so thank you so much. Let's just allow the court to conclude the process. The court case is in court, and I would really, really want to limit it. Just follow through and let's wait for the final verdict. The case has just begun. I want to thank everybody for coming. I want to thank you all for giving opportunity. So you will continue to hear from the suspect himself, and then you can know what really transpired, because for now, we all don't know yet. So until fair hearing is allowed, there can be justice, and that is what this court is all about. So thank you all. Thank you for giving me this opportunity to speak with you. Thank you.
Be a resident of Lagos State and must have a 3-year tax clearance. And the second surety must be a legal practitioner, and the certificate and qualifying certificate of the legal practitioner must be verified by the court. And in addition, they must provide for affidavit of means. And the good part of the ruling was the magnanimity of the court. The learned Zik Ogala applied that the defendant be released to him. And the court, because of his status, the court was magnanimous enough to grant the bail, but on condition that undertaking be made,
To be released today, to him, to the SAN, pending when the perfection.
to be released today, to be released to the SCN today, pending when the perfection of the bail. So we are to perfect the bail within 7 days.
7 days.
Then there is submission. There is additional bail bond. In the former magistrate, when he was granted bail, it was mandated to pay 500,000 bail bond. So in this one now, we have to pay additional 1 million bail bond. So that's just all the conditions of the bail now.
So matter was adjourned to 6th, 27th, and 28th of July for trial.
Well, to 20, 26, 27, and 28 for trial.
And then you said you have 1 week to meet up with the bail condition. 7 days.
7 days, yes, to perfect the, yes.
7 days to perfect.
Okay, your name once again, sir.
Okayode Olabiran.
The counsel. Yes, the counsel.
One of the counsel, the defendant, Baba Ijesha.
One of the counsels to the defendant, to Lanre James Baba Ijesha. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ilé ẹjọ́ gíga wọ́n ti tú Baba Ìjẹ̀ṣà sílẹ̀ fún ìgbà díẹ̀. Wọ́n grant bail ẹ̀, wọ́n gba onídùúró ẹ̀. 2 million ní bail bond, bail condition, two sureties ní in the bail bond, in the onídùúró méjì ní in the like sum. Kì í ṣe pé owó yẹn kan máa san, But tí ó bá ìjẹ ẹni tí wọ́n ṣe onídùúró fún tó bá sá, wọ́n gbọ́dọ̀ san 2 million yẹn. Then ìkan lára àwọn onídùúró yẹn ó gbọ́dọ̀ jẹ́ ọmọ inú ẹbí Baba Ìjẹ̀ṣà. Then ẹnì kejì gbọ́dọ̀ jẹ́ agbẹjọ́rò. Then wọ́n tún máa tún a máa tún ó máa san 1 million fún ilé ẹjọ́ fún bail bond, tó yẹ pé tí ilé ẹjọ́ bá parí, owó tó máa ó ṣe refund wọ́n máa dá padà ní àti owó orí àwọn ẹni tó jẹ́ onídùúró tó jẹ́ aráalé Ìjẹ̀ṣà gbọ́dọ̀ ní three owó orí fún ọdún 3. Lára àwọn conditions nìyẹn. Ṣùgbọ́n and nǹkan tí inú wa dùn púpọ̀ fún ni pé agbẹjọ́rò àgbà Babátúndé Ọ̀gálà SAN, wọ́n bẹ ilé ẹjọ́ pé kán yọ̀ǹda ẹ̀ fáwọn fún gbà díẹ̀ tí tó máa fi ṣe gbogbo nǹkan yanjú gbogbo àwọn nǹkan tí ilé ẹjọ́ béèrè fún. So and pé ọmọ tó bá ti kọ undertaking, wọ́n á release ẹ̀ fún wọn, so a lè máa bá a. Prince Káyọ̀dé Ọlábìrán.
My name is Ayeni Tomilola, and I'm a niece to the accused, Lanre Omiyinka, Baba, popularly known as Baba Ijesha. I'm a niece to him. Today I am relieved. I am comfortable that Lagos State as a whole, Nigeria as a whole, and the Federal High Court as a whole has listened to our voice, and they have given an opportunity or an acceptance for his bail, for his freedom, which he's entitled to. So, pending the time he's been charged guilty or not guilty, we appreciate that he has been granted his freedom that he deserves. So I am happy about that. Yes, we will meet the conditions by God's grace. Before the 7 days a loop, we will meet up the days by God's grace. Well, I wouldn't say the bail took longer than expected, but we just want to do everything on ground, and I feel Lagos State as a whole, Nigeria as a whole, the High Court as a whole has done what is needed and what is right. So either longer or no longer.
Justice Taiwo ó ti grant Baba Ijesha bail lórí condition pé surety láti family ẹ̀ àti lọ́ọ̀yà ẹ̀ kan pẹ̀lú ₦2 million in like sum. Ìní ni àìṣẹ̀ ìdí pòkè òfin fi ìdí ẹ̀ múlẹ̀. Ọ̀ tí discharge Baba Ijesha o, discharge and acquitted o. All grant ẹ̀ bail on the condition of medical ground ni. Case ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba Lagos State, a dúpẹ́ lọ́wọ́ everybody tó jáde sọ̀rọ̀ case. Right to Justice Taiwo ṣiṣẹ́ takuntakun, right to freedom. A rí nǹkan tó ṣe láìpẹ́ yìí lórí right to freedom pé Baba Ijesha ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ is a bailable offence irrespective of allegation tó bá wà ní in charge ẹ̀. Ó dẹ̀ ti grant ẹ̀ bail nìyẹn. So gbogbo ẹ̀ di oṣù tó ń bọ̀, 26, 27, 28 for another court sitting.
À ń bínú o. Ẹ bá bó tẹ̀ ṣe 5 minutes. Ẹ̀gbọ́n.
Ẹ kó lójú ọ̀nà. Àwọlé ìyá.
Kọ́kí mo ní máàkì wa. Ah, sir. Ẹ rà, sir. Yes, sir. Yes, sir. Kọ́kí mo ní.
Ẹ mọ́tò ń bọ̀ o.
Ah, Yorùbá channel tí ẹ wà lọ́wọ́.
Adúpẹ́ ẹ sà, adúpẹ́ sà, ẹ sà, adúpẹ́ sà, adúpẹ́ sà, adúpẹ́ sà, adúpẹ́ sà, adúpẹ́, adúpẹ́.
Kábíyèsí ẹ kú àtijọ́ bó o ní ọ̀rẹ́ àdẹjọ́ mi rèé ìgbà mo ti rí pẹ́ ẹ rà sà ẹ̀gbọ́n mi sẹ̀mẹ́ ẹ gbọ́dọ̀ everything.
Àyìn náà wọ́n láti wá fún ní support tèmi ni, láti wá fún support tèmi.
Ẹ owó ọ̀tẹ̀
Àwọn èèyàn wà mo ṣe bá láti sọ̀rọ̀ tán sí ni pé step tán take o right o, because tí matter bá ṣe pé kìíní àkọ́kọ́ wọ́n ní àkọ́kọ́ lákàtà lọ náà tó wá jẹ́,
Mo rí tẹ̀ pé mo tẹ̀ bá sọ̀rọ̀. Mo rí tẹ̀ bá sọ̀rọ̀.
tó bá di ẹ̀ yeah.
and you cannot convict somebody tí court bá pronounce a guilty of the offence, ẹ lè take decision yín, ẹ lè take it.
Gbogbo ń tà ń wí gan ti ẹ̀ ṣe tójú òrírí.
And I mean, wọ́n ti gbọ́ that matter ló yẹ pé kí n, I mean, come in as a lawyer. I reviewed the whole matter and I know, I mean, well likely to go. So
Inú mi dùn gbọ́n lẹ́ ti dá sí i.
bẹ́ẹ̀ni.
Ìyọ̀mí ló sọ fún mi. Inú mi dùn gan ni. I'm very happy to see you.
Not an interview, please.
Pé kọ́kọ́ sọ ọ̀rọ̀ tó máa ṣe kọ́ lè.